Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa? Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ọmọ bá a di sí i làwọn ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Ògúnjìmí tó pẹran tó ní òun kò ní fún eégún létí jẹ kó rò lẹ́ẹ̀mejì. Gbogbo ọjọ́ kọ́ ni ọdẹ rẹ́ran pa. Bí aláàgbá bá dín mọ́sà tí kò pín délé Ògúnjìmí, oró mo dá mi mo dá ẹ ló fi ṣe. Bí ìfẹ́ bá wà láàrin Òròbí yìí àti Jagunà, kí wọ́n jọ kọ́mọ lùbọ́ bí kálukú bá ń ṣọdún wọn. Ẹ̀yàwó ń tọ́mọ lọ́wọ́ lójijì làwọn jáláìsí. Ọpẹ́lọpẹ́ ìyá adìẹ tó wo ọmọ awó dàgbà, bí kò bá sífẹ̀ẹ́ láàrin wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńkọ́? Ìfẹ́ dùn joyin mọ́mú àdó. Bí ìfẹ́ kò sí, ìbágbépọ̀ ẹ̀dá ò sí. Ká má joyè ọmọ ìyá Haúsá tí wọ́n ṣe gbọ́nkú gbọ́nkú síra wọn. Ojú tó nìròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámọ̀yé TV rédíò nílùú Abẹ́òkúta. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́, a kú ti pọ̀pọ̀ ṣinṣin ọ̀pọ̀ ọ̀pọ̀ yànfùyànfùn léè tí a ṣe yọ̀tọ̀mì nínú epo bẹtiró. Lágbára Ọlọ́run, àálàjá láṣẹ ìdùà. Ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni àní sín pẹ̀lú kú ẹ̀. Olùkù mi, bóò ni?
Ó bí èmi kò bá ní ìfẹ́, bí mo bá tilẹ̀ ń fo onírúurú èdè, mo dàbí Kíńbálì olóhùn gòòrò ni.
Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ lọ́lọ́run fi gbélé ayé. Ìfẹ́ náà lọ́lọ́run tó fi dá wa gẹ́gẹ́ bí alààyè nínú ayé láti máa yan fanda nínú ayé yìí. Ẹ jẹ́ a nífẹ̀ẹ́ ara wa, ká fàyè gbára wa, inú ògbà làyè ògbà. Ẹ jẹ́ a fẹ́ gbára wa láàyè, kájọ máa ṣe ohun gbogbo pọ̀ nínú ìfẹ́, nítorí ìfẹ́ àti ìṣọ̀kan òun náà ni Ọlọ́run ló fi gbélé ayé ró. Ẹ kú ojúmọ́ òun lápá ọ̀dọ̀ mi ń bí ọ̀dẹ̀ òdùn bí. Ìròyìn ojú ń tó, ojú ń tó nìròyìn ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio, ohùn aráàlú. À ń kì í kààbọ̀ lákọ̀tun ẹ̀ adẹ̀kú ti ọ̀pọ̀ yìí ẹ̀ lágbára Ọlọ́run ẹ̀mí wa ò ní bá a lọ àlàjá kórílẹ̀-èdè lè dùn kó lè dùn kí gbogbo lè kàn sí náà ni. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i.
Láìfà kókò ṣòfò kátàrí kókó sóde gẹ́gẹ́ bí àṣà ohun ìṣẹ̀dálẹ̀ ìròyìn ojú ń tó. Kókó àkọ́kọ́ tèmi kọ́kọ́ máa nà sóde ní akámọ́ inú ìwé ìròyìn The Punch, níbi tí a ti kà á gẹ́gẹ́ bí àkòrí tó sọ pé nípa yíyọ owó ìrànwọ́ orí epo. Mo mọ̀, mo mọ̀, a ní mo mọ̀ pé Tinubu ń gbìyànjú láti jẹ́ kí nǹkan rọrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Ẹ máa faradà. Àná ní mo nígbàgbọ́ nínú Tinubu pé ó kájú òṣùwọ̀n. Gbogbo àwọn ìpèníjà tí à ń kojú nílẹ̀ Nàìjíríà, gbogbo rẹ̀ ni yóò tó di ohun àfìsẹ́yìn tí egun aláré fi sọ. Fáyọ̀ṣe ló ń sọ eléyìí nínú ìwé ìròyìn The Punch.
Mo ta kọ́ṣọ́ ìròyìn àkọ́bù tèmi, kókó ẹ̀ wà nínú ìwé ìròyìn Daily Trust lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo yìí náà ni. Ìjọba àpapọ̀, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́, ìpàdé wọn wáyé lánàá lóòótọ́ ni, ṣùgbọ́n níbo ni wọ́n fi ẹnu ẹ̀ gúnlẹ̀ sí? Ó forí ṣánpọ́n ni o. Ìwé ìròyìn Daily Trust náà lẹ́ ò ti gbọ́ kí ló fà á tó fi dìpọ̀ forí ṣánpọ́n, ẹ gbọ́ láàárọ̀ yìí.
Eléyìí náà ó farajọ àkòrí tó kà yẹn, Rẹ̀mí Táyé ìròyìn ló kà ó yá gba Kẹ́hìndé ẹ̀ jẹ́ kí n bẹ́ẹ̀ fi le níbi tí a ti kà á tó sọ pé nípa owó ìrànwọ́ orí epo léyìí tí aláṣẹ Tinubu tó yọ kúrò, Ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà yẹn, àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́, àwọn aṣáájú wọn NLC àti akẹgbẹ́ wọn fún ti TUC, wọ́n ṣèpàdé pẹ̀lú ìjọba àpapọ̀ ní Aso Rock. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Punch.
Wọ́n ní akówárápá ló kọ̀gùn sọ́lọ́run, ọ̀rọ̀ tó bá sọ ẹ tètè yá dì í mú. Ní bó ṣe jẹ́ wípé nínú ìwé ìròyìn Punch, iléeṣẹ́ elépo petrol lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ lórí owó tuntun èyí tí wọ́n ń ta epo báyìí, ìyẹn jálá epo petrol kan. Wọ́n sọ̀rọ̀ o lórí rẹ̀. Kí ni wọ́n sọ? Ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Punch.
Bó ti náà mú ìwé ìròyìn Vanguard padà pẹ̀lú àkòrí eléyìí tó sọ pé Tinubu ń ṣe ni kó kojú àwọn ìpèníjà tó ń dààmú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Iṣẹ́ lè wá ṣe, kì í ṣeré o. Iṣẹ́ lè wá ṣe, kì í ṣe wàsá. Àwọn aṣáájú nílẹ̀ Yorùbá nínú ẹgbẹ́ wọn kan tí wọ́n pè ní Yorùbá Leaders of Thought, àwọn náà sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard.
Nínú ìwé ìròyìn The Nation, Uzodinma ó sọ̀rọ̀, ó níṣẹ́ ti gbàgbé, ẹjẹ́ rán yín létí wípé gbogbo àwọn tí wọ́n díje dupò aláṣẹ lórílẹ̀‐èdè yìí, tí wọ́n jẹ́ ọmọ oyè tó díje dupò aláṣẹ lórílẹ̀‐èdè yìí, gbogbo wọn pátá ni wọ́n ṣe ìlérí láti fòpin sí owó orí ìrànwọ́ epo. Ṣé ẹ ti gbàgbé ni? Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ jẹ́ ń sáré rán yín létí. Ìwé ìròyìn The Nation òun náà ni ìròyìn yìí sodo sí làárọ̀ yìí.
Tó bá jẹ́ pé ọ̀rọ̀ elépo ni a máa fi ṣorí kọ́, ó yẹ kájọ máa fi ṣorí kọ́, kájọ máa gbé gẹ́gẹ́ bí a ti rí àkórí lẹ́yìn náà nínú ìwé ìròyìn Business Day tó sọ pé kì í ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ní yọwọ́ ìrànwọ́ orí epo, ó sì di oṣù tó bọ̀ yẹn, oṣù keje o. Ìparí oṣù kẹfà yìí ní ṣàkìṣàkì máa dádì. Ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, a ní kì í ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀ka ìròyìn fún ààrẹ Tinubu ló sọ eléyìí nínú ìwé ìròyìn Business Day.
Nínú ìwé ìròyìn Punch, àwọn olùgbé ìlú Àbújá o, wọ́n ti pohùn réré lórí ọ̀wọ́n gógó iye owó tí wọ́n ń wọ ọkọ̀ àti àwọn nǹkan tó ń gbéni láti ibìkan lọ síbòmíì. Wọ́n ní ẹ wò ó, owó tá a ná lórí ìgbòkègbodò wa báyìí ó ti wá gàgàrà o, kí la fẹ́ ṣe sí i? Ìwé ìròyìn The Punch ló ní kúlẹ̀kúlẹ̀ láàárọ̀ yìí.
Èmi ti náwó mú ìwé ìròyìn Nigerian Tribune pẹ̀lú àkòrí eléyìí níbẹ̀ tó sọ pé Tinubu àti Shettima, ẹ má fi ìgbàgbọ́ tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní nínú yín ẹ má fi ṣeré o. Wọ́n ní ìgbàgbọ́ nínú yín ni wọ́n ṣe yàn yín gẹ́gẹ́ bí ààrẹ àti igbákejì ààrẹ o. Ẹ yá tètè mọ ohun tẹ́ ẹ fẹ́ ṣe fún ìgbàlà orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n rọ Tinubu láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Nigerian Tribune.
Ìbáṣepọ̀ ètò ọrọ̀ ajé wa ló tún máa kúndùn bí ìdodo ẹ̀fọn, kódà á tún lékenkè ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Àwọn tí wọ́n jẹ́ aṣojú ìjọba orílẹ̀-èdè China ni wọ́n sọ bẹ́ẹ̀ fún aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n sì ń fọwọ́sọ̀yà wípé ẹ lọ fọkàn balẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀kúnrẹ́rẹ́ ó wà nínú ìwé ìròyìn The Punch, ẹ gbọ́ láàárọ̀ yìí.
Àkòrí kan lélẹ́yìí nínú ìwé ìròyìn Vanguard. Eléyìí kò dùn mọ́ni nínú kí láti máa ṣèyí sí kólúwa kó ṣàánú wa lọ́wọ́ àwọn ọmọ èṣù, àwọn ajínigbé, àwọn ọmọ Kàsálí, àwọn ọmọ Kàsángòrò, níbi tí a ti kà á ní ìpínlẹ̀ Ògùn. Àwọn ọmọ èṣù, àwọn ọmọ Kàságà, ọmọ olùbíṣà, ọmọ òjòbádá ti gbọ́dá, àwọn ọmọ àlùsí mátíkálé, wọ́n pa ẹ̀ṣọ́ aláàbò sọ́sẹ̀. Bákan náà ni wọ́n tún pa àwọn ẹlòmíín. Lẹ́yìn náà ni wọ́n ṣètò jí àwọn èèyàn kan nínú oko. Kólúwa kó gbà wá lọ́wọ́ àwọn ọmọ oléṣù ènìyàn. Ìwé ìròyìn Vanguard.
Àgbáríjọ ẹgbẹ́ àwọn àgbààgbà ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti sọ̀rọ̀ fún Tinubu o. Wọ́n ní ẹ má gbé àwọn ìlànà tó tún máa mú kí ìṣẹ́ òun ìyà tún máa pọ̀ sí lórílẹ̀-èdè Nàìjíríà lákòókò ìṣàkóso yín. Àgbáríjọ ẹgbẹ́ àwọn àgbààgbà lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n pàrọwà bẹ́ẹ̀ fún aláṣẹ Bọ́lá Ahmed Tinubu nínú ìwé ìròyìn The Punch.
Mo ti náà mú ìwé ìròyìn Premium Times pẹ̀lú àkòrí eléyìí náà ó ṣe ní níhà híhà ní bó ṣe ṣe ní níjàmú ní ìpínlẹ̀ Kaduna. Àwọn ọmọ èṣù, àwọn ọmọ olùbíṣà, àwọn ọmọ Kàṣágà, ọmọ àlùsì, àwọn ọmọ atikálẹ̀ ògbìngbì, wọ́n jí àwọn ìyẹn àwọn ajínigbé, wọ́n jí aṣojú obìnrin nínú ẹgbẹ́ òṣèlú APC àti àwọn mìíràn gbé. Ẹgbani ẹlàjà. Ìwé ìròyìn Premium Times.
Ìwé ìròyìn Platform Times lélẹ́yìí wà. Wọ́n ní ẹni tó mọyún ìgbín nínú karahun, àwọn náà ni wọ́n lè sọ ìgbà tí oyún tó ti dénú ìgbín, àti wípé ẹni tó mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ òun náà làájọ́ sọ. Ẹgbẹ́ IPMAN yẹn, ẹgbẹ́ àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ṣe rí owó ìrànwọ́ tí wọ́n yọ kúrò kíní ọ̀hún fórílẹ̀‐èdè Nàìjíríà, kí lọ́n ló ṣe? Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Platform Times.
Ǹjẹ́ kí n lo àkòrí eléyìí rẹ̀mí kí n fi káàdì kókó nílẹ̀ ní igun tọ̀dọ̀ tèmi, nítorí aago ń sáré léńjẹ léńjẹ bí ajá ọdẹ. Mi ò nífẹ̀ẹ́ ọkọ mi mọ́, ẹ fẹ́ gbọ́ àbẹ́ ẹ̀gbọ́n ilé ẹjọ́ eléyìí kì í ṣọkọ, gbogbo ìgbà ló ń lù mí, àlùbami ni o. Ilé ẹjọ́ kó tó pa mí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀. Ìyàwó kan ló ń pàrọwà síwájú ilé ẹjọ́ bẹ́ẹ̀ tó sọ pé kí ilé ẹjọ́ kó pín òun àtọkọ òun níyà. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Nigerian Tribune.
Ẹ má fi ọwọ́ yín fa ọ̀wọ́n gógó lẹ́ka epo rọ̀bì ìyẹn lẹ́ka epo bẹntiróòlù o, léyìí tó jẹ́ pé ọwọ́ yín gangan lẹ fi ń fà á tí ò wá láti ọ̀dọ̀ ìjọba. Akérèdọ́lù ló lu agogo ìkìlọ̀ bẹ́ẹ̀ fún àwọn tó jẹ́ alágbàtà epo nípínlẹ̀ Ondo. Ìwé ìròyìn Daily Post lélẹ́yìí jẹ́ mẹ́lẹ́yìn náà kémi náà kì í fi káàdì ẹ̀ lẹ̀ lápá bí o. Nínú ìwé ìròyìn Platform Times, ọwọ́ tẹ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ Pàyàmọ́rí, ìyẹn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n tún ti ń fa àwọn tó kù wọn wọnú ẹgbẹ́ yìí. Ibẹ̀ gangan lọ́wọ́ ti tẹ̀ wọ́n, àwọn ọmọ ilé ẹ̀kọ́ kéékèèké, ìyẹn ilé ẹ̀kọ́ primary school. Wọ́n ní wọ́n initiate àwọn ẹgbẹ́ wọn sínú ẹgbẹ́ òkùnkùn. Ó wá rí i pé ó lágbára ní ìpínlẹ̀ Ògùn. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀, ẹ gbọ́ dáadáa láàárọ̀ yìí. Kókó yìí àti àwọn èmíì lẹ́hìn ní àǹfààní láti gbọ́ àwọn ìròyìn wọn lẹ́lẹ́kùnrẹ́rẹ́ nígbà bá padà dé látọjú ọjà. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi, Ṣàgá Òkúmàsí, ọmọ ahéré owó ni mí, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta Ṣàgá. Ẹ káàárọ̀.
Ọládòkè Adéolú lórúkọ tèmi, èmi lọ́mọ bá gúnlóyè bí òyìnbó ogun ilẹ̀ ìjọ àgbéṣẹ̀yẹ, ọmọ òlọ́ba méjì lóyè.
Gbogbo aláfẹ́ tó gbayì tóge tó bágbà mu ló ń kọjọ sí House of Ziana. Ziana, the name I know, not fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó and Malaysia clothing, Dubai, àwọn designer oríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and pọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ̀gbọ́n tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ẹ̀ tí rí. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 081656886. Àná ilé ìtajà tá ti ń tojú lówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed to see greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have to successfully without stress, help you process and secure your anywhere in the world. Do you want permanent visiting and tourism student visa to places like Europe, America, Asia? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our year expertise speaks volume for us. Let's process and secure visa UK, USA, and Canada. A twinkle of Umrah services to our Muslim faithfuls. What are you consult us at number 9, South of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour. Thousands have been disappointed.
A káàbọ̀.
Káàbọ̀ padà.
Ẹ káàbọ̀.
Ojú ń tó níròyìn, ìròyìn lójú ń tó ní ìkànnì Àlìyámóye TV Radio nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì Facebook, àwa ń bẹ̀, Àlìyámóye TV Radio, lórí YouTube, Àlìyámóye TV Radio, lórí Instagram, TikTok àti gbogbo àwọn ìkànnì káàkiri láwà. Bẹ́ẹ̀ ṣe ń wò ó ní kẹ́ ẹ máa bá wa pín káàkiri, ẹ pín délé, ẹ pín dóko, láti ẹsẹ̀ kùkú títí dé gbogbo ayé. Láì fàkókò ṣòfò, kátàrí ìròyìn sóde lóní sàn-án lẹ́yìn tá a ti taari kókó kòkó kókó. Ṣé títa ríro làákọlà bó bá jiná tán oge ní dà adé fún ìròyìn yìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn The Punch pé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Ọ̀gbẹ́ni Ayọ̀délé Fáyọ̀ṣe, ó ti ṣàlàyé ọ̀rọ̀ lánàá òde yìí ti ṣe Ọjọ́rú nípa bí Ààrẹ Bọ́lá Tinubu bó ṣe kéde fífòpin sówó orí owó ìrànwọ́ orí epo. Ó ní òun mọ̀ dájúdájú o wípé Tinubu ń gbìyànjú láti ṣe àtúnṣe sáwọn ohun tí ètò ìṣèjọba tó ti kọjá lọ ti bàjẹ́ nílẹ̀ Nàìjíríà. Ó ní tá a bá wò dáadáa pẹ̀lú ètò ìṣèjọba tó kọjá lọ, ó ní gbogbo nǹkan ló ti polúkúrúmuṣu. Ó ní eléyìí ni Tinubu ń ṣe o láti jẹ́ kí àtúntò àti àtúnṣe wà lórí àwọn nǹkan wọ̀nyí, níbi ó ti kéde wípé ó di pókí ẹkún ajá pẹ̀lú owó ìrànwọ́ orí epo. Bákan náà ló ṣàpèjúwe bí Tinubu ṣe kéde fífòpin sówó ìrànwọ́ orí epo yìí gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tó dára jùlọ o. Ó ní bó ṣe yẹ kí Tinubu ṣe gẹ́lẹ́ náà ló ṣe o. Nítorí náà, kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n fara dà á, ó ní fúngbà díẹ̀ ni o. Bí a kò bá gbàgbé, lẹ́yìn wákàtí 24 tí Tinubu kéde fífòpin sówó ìrànwọ́ yìí ní àwọn iléepo, ìyẹn ilé epo gbogbo ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ta jálá epo kan ní 500 sí 600 náírà, táwọn èrò sì ti ń pé bàbì sí àwọn ilé epo yìí pẹ̀lú oríṣiríṣi ìkojú òun ìnira lọ́lọ́kan òjọ̀kan. Lára àwọn ìpínlẹ̀ táwọn wàhálà epo yìí wà láti rí ìpínlẹ̀ Èkó, Àbújá, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Kánò, Ìlọrin, Benin, ìlú Àsàbà, Port Harcourt, ìpínlẹ̀ Kogi, Makurdi àti àwọn ìlú ńláńlá mìíràn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tí Fáyọ̀ṣe tó máa sọ̀rọ̀ lánàá lórí ìkànnì ayélujára TikTok rẹ̀, ó ní ìyẹn ayélujára Twitter, ó ní káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n fara dà á. Ó ní fúngbà díẹ̀ ni àwọn ìṣòro tí à ń kojú o, nítorí pé Tinubu ó kájú òṣùwọ̀n láti fòpin sí gbogbo àwọn ìpèníjà tí à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ká fara dà á fúngbà díẹ̀ ni a máa tó padà sí yọ̀tọ̀mí. Ìwé ìròyìn The Punch ló ní púpọ̀ ìròyìn yẹn láàárọ̀ òní.
Níbi tí ẹlẹ́rìí kan tàbí méjì bá ti wà, ó ti túmọ̀ sí wípé òdodo ọ̀rọ̀ ti farahàn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo yìí, àáfàá sọ̀rọ̀ òjókù. Ó ní Ọlọ́run jẹ́rìí sọ̀rọ̀ òun ni. Ló dífá fún ìròyìn eléyìí lójú òpó ìwé ìròyìn Platform Times láàárọ̀ yìí o, níbi tó jẹ́ pé lórí ọ̀rọ̀ owó orí ìrànwọ́ epo tí wọ́n yọ kúrò, àjọ ẹgbẹ́ IPMAN wọ́n mà ti sọ̀rọ̀. Wọ́n ní eléyìí nìkan òun ní ọ̀nà tó tọ́ torílẹ̀-èdè Nàìjíríà tún lè fi gòkè ẹ̀sìn mìíràn sí. Ìwé ìròyìn Platform Times ló sọ bẹ́ẹ̀ níbi tí àwọn IPMAN tí wọ́n ti ń sọ̀rọ̀. Ẹgbẹ́ àwọn alágbàtà epo lórílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí IPMAN ló ti sọ̀rọ̀. Wọ́n ní ọ̀nà kan ṣoṣo fún orílẹ̀-èdè Nàìjíríà láti tún bọ́ sókè ẹ̀sìn mìíràn, òun náà ní yíyọ owó orí ìrànwọ́ epo kúrò. Ẹni tó jẹ́ alukoro àpapọ̀ fún ẹgbẹ́ ọ̀hún lórílẹ̀-èdè Nàìjíríà, Yakub Sulaiman, ló ṣípayé èyí nínú ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ojú òpó amóhùnmáwòrán lọ́jọ́rú. Sulaiman sọ di mímọ̀ pé digbí òun ni àwọn ẹgbẹ́ IPMAN ni wọ́n wà lẹ́yìn aláṣẹ Bọ́lá Tinubu lórí bó ṣe kéde yíyọ owó orí ìrànwọ́ epo kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó tẹ̀síwájú pé ṣe rí ọ̀rọ̀ tí aláṣẹ sọ yìí, ó kàn fi tó àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà létí ni wípé kò ní sí owó orí ìrànwọ́ epo mọ́. Ó fi kún wípé ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ yìí ni wípé ẹni tó ti fìgbà kan rí jẹ́ aláṣẹ orílẹ̀-èdè yìí, ìyẹn Muhammadu Buhari, ó ti yọ owó orí ìrànwọ́ epo yìí kúrò kó tó di wípé ó kúrò ńbẹ̀. Wọ́n ní kódà kò sí ètò fún nínú àbá ètò ìṣúná tó ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ tọdún 2023. Ó ní gbogbo pínpín èyí tí aláṣẹ tẹ́lẹ̀ rí ọ̀hún tó ṣe òun náà ni wípé gbogbo owó orí ìrànwọ́ tó ti ń lò bọ̀ tẹ́lẹ̀, ó máa dópin tó máa fi di oṣù kẹfà. Ó ní nítorí ìdí èyí, Ni aláṣẹ tuntun ṣe mẹ́nubà wípé ìṣèjọba tó gbé gbálẹ̀ kóhùn ó tó gbé kò fi kún àbá ètò ìṣúná tọdún yìí wípé owó orí ìrànwọ́ epo yóò sì tẹ̀síwájú. Bákan náà òun ni Sulaiman tún sọ di mímọ̀ pé gbogbo ohun tí wọ́n sọ yìí, òun ni àwọn ẹgbẹ́ yìí, òun ni wọ́n fi ara mọ́ o. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ alágbàtà epo lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn fọwọ́ sí i wípé kí wọ́n yọ owó orí ìrànwọ́ epo ọ̀hún kúrò. Bákan náà ló tún mẹ́nubà wípé ẹ jẹ́ ń wá sọ fún yín, àwa nìkan láti tẹ̀wárí tá a mọ orúurọ́ tó ní kéńgbé lè pa ṣe rí owó ìrànwọ́ yìí kò ní àǹfààní kan tó ń ṣe fún orílẹ̀-èdè. Ó ní tá a bá fẹ́ kórílẹ̀-èdè kó yanyan kó bọ́ sójú pọ̀nà, ó di dandan kí wọ́n yọ owó orí ìrànwọ́ epo kúrò. Eléyìí ló máa dóòlà orílẹ̀-èdè kan tàbí míì kúrò nínú fẹ̀gbẹ́ wọn gànà tí wọ́n ti kó sí lẹ́ka ètò ọrọ̀ ajé. Ó ní nítorí ìdí èyí, láti bọ́ sójú pọ̀nà, ó di dandan kágùnlé ìgbésẹ̀ yìí. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀nà wọ́gán ìwé ìròyìn Platform Times tó jáde láàárọ̀ yìí, ẹ̀ẹ́rì kà ń bẹ̀ lórí àkọlé ńlá eléyìí tó sọ pé yíyọ owó orí ìrànwọ́ epo kúrò, ọ̀nà kan ṣoṣo torílẹ̀-èdè Nàìjíríà fi lè gòkè ẹ̀sìn mìíràn. Ẹgbẹ́ IPMAN ló sọ bẹ́ẹ̀.
Kò sẹ́ni tá a máa sọ lọ́kùn tí kò ní í ṣe ní gbẹndu. Adá fún ẹni atẹ̀ ní gògóńgò, á ranjú wọn wọn wọn, kódà á tún ranjú pọ̀n. Adá fún ìròyìn yìí níbi tí a ti kà pé àwọn aṣáájú òun adarí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà, ìyẹn Nigerian Labour Congress, NLC, tó fi mọ́ ọmọ ìyá wọn, ìyẹn akẹgbẹ́ wọn lẹ́ka ti olókoòwò nílẹ̀ Nàìjíríà, TUC, ni wọ́n ti sáré jẹ̀nàjẹ̀nà déwájú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà níbi wọ́n ṣe ṣèpàdé láàrin ara wọn nínú gbọ̀ngàn ìpàdé tó jẹ́ ti olórí òṣìṣẹ́ nínú Aso Rock nílùú Àbújá. Ìpàdé náà ló wáyé lẹ́yìn wákàtí díẹ̀ tí iléeṣẹ́ elépo nílẹ̀ Nàìjíríà, yẹn NNPCL, níbi ó ṣe kéde láti máa ta jálá epo bẹtiró láwọn ilé epo NNPC káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ní owó tó ti fò sókè ju ti tẹ́lẹ̀ lọ o. Ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà, yẹn Joe Ajaero, àti akẹgbẹ́ rẹ̀ fún ti ẹgbẹ́ Trade Union Congress, TUC, ìyẹn Festus Osifo, ló léwájú àwọn èèyàn náà nínú ìpàdé náà níbi wọ́n ṣe jọ ṣèpàdé pẹ̀lú àwọn aṣojú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nínú Aso Rock. Ìròyìn ṣàlàyé pé ààrẹ tẹ́lẹ̀ fún ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà, ìyẹn NLC, tó tún ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Edo, Adams Oshiomhole, akọ̀wé àgbà nílẹ̀ Nàìjíríà nílé ìgbé ààrẹ, ìyẹn Tìjàní Umar, olórí òṣìṣẹ́ ìjọba àpapọ̀, Ọ̀mọ̀wé Fòdèbù Yẹmí Ẹ̀sán, gíwá ohun ọ̀gá àgbà níléeṣẹ́ elépo nílẹ̀ Nàìjíríà, ìyẹn Mele Kyari, gbogbo wọn ni wọ́n jọ parapọ̀ nínú ìpàdé náà tí wọ́n ṣe ní àná òde yìí. Bí ó tilẹ̀ jẹ́ pé wọn kò ṣàlàyé ohun kan pàtó ní èyí tí ìpàdé wọn tó dálé lórí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ta ni kò ṣàìmọ̀ wípé eléyìí tí wọ́n ṣe yìí, ìpàdé ó ní í ṣe pẹ̀lú àfikún léyìí tí ó dé bá owó orí epo bẹtiró lè tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń ké ṣáṣá ké ṣoṣo nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìròyìn náà gbọ̀nàgbọ̀nà ní bí ọ̀nà tẹ́nìkan ò lè rìn tán, ṣùgbọ́n láti ṣẹ̀rí ẹ̀, ẹnu á mú ìwé ìròyìn The Punch tó jáde fún tòní.
Etí tó bá gbọ́ àlọ́ agbábọ̀ Ló dífá fún ìròyìn tó kà tán yẹn níbi tí làbárí ẹ ti wà ní lọ́wọ́ mi ń bí Nínú ìwé ìròyìn Daily Trust lórí owó ìrànwọ́ orí epo, ìjọba àpapọ̀, ẹgbẹ́ òṣìṣẹ́ àti àwọn adarí iléeṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, ìpàdé wọn ló padà forí ṣánpọ́n o.
Bẹ́ẹ̀ ni o. Ó yá nà ń bẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Trust, wọ́n ní ìpàdé èyí tó wáyé láàrin ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ àti àwọn tí wọ́n jẹ́ aṣojú ìjọba léyìí tó wáyé ní ilé ìjọba tó wà nílùú Àbújá lórí ọ̀wọ́ yíyọ owó ìrànwọ́ orí epo yìí kúrò, òun náà ló jẹ́ pé wọn ò lè fẹ́nu kò sọ́dún o. Níṣe ni ìpàdé ọ̀hún kò so èso re, ó padà forí ṣọpọ́n ni. Ìpàdé yìí lọ́nà wáyé níbi gbọ̀ngàn ńlá àpérò èyí tó jẹ́ ti ọ̀gá àgbà, ìyẹn olórí fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tó jẹ́ pé wọ́n wá kéde wípé báwo ni wọ́n ṣe máa yọ owó orí ìrànwọ́ epo yìí kúrò tí òfin ní ní àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lára. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn náà ni wọ́n kéde ọ̀rọ̀ yìí wípé a ti sọ pé ó di gbére, ó di gbòṣe fún owó orí ìrànwọ́ epo, ṣùgbọ́n Nínú èyí tó jẹ́ pé ó wá láti ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ elépo orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi iye owó tuntun ni wọ́n ti fi léde o, tẹ́lẹ̀ yìí kò sì bára rẹ̀ fẹ́gbẹ́ àwọn òṣìṣẹ́, gẹ́gẹ́ bí Adéolú ti kà á ìyẹn orúkọ àwọn tó wà níbi ìpàdé ọ̀hún. Ṣùgbọ́n ṣe ni láàánú wípé ìpàdé ọ̀hún tó wáyé, tó jẹ́ alátìlẹ̀kùnmọ́rí, tó pẹ́ fún wákàtí bíi mélòó, ló padà forí ṣọpọ́n nítorí wọn ò lè fẹnukò lórí ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n ní ọkọ̀ tó ti lọ òun náà ni ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ni wọ́n ń juwọ́ sí o. Àwọn ò lè dá owó rírànwọ́ epo padà, àti wípé àwọn á sì jókòó lẹ́ẹ̀kan sí i lórí ọ̀rọ̀ ọ̀hún nígbà tí ìdúnàdúrà yóò sì máa lọ lórí iye owó pàtó tí wọ́n fẹ́ ta owó epo jálá kan. Ẹ náwó gan ìwé ìròyìn Daily Trust láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún.
Iṣẹ́ ló wá ṣe, kì í ṣeré. Iṣẹ́ ló wá ṣe, kì í ṣagbo fàájì. Adé fún ìròyìn yìí níbi tí a ti kà pé àwọn aṣáájú lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nílẹ̀ Yorùbá nínú ẹgbẹ́ kan tí wọ́n pè ní ẹgbẹ́ Yorùbá Leaders of Thought ni wọ́n ti parọ́wà sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó dojúkọ àwọn ìpèníjà tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú o. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta lánàá láti ọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ náà, yẹn Ọ̀gbẹ́ni Báyọ̀ Àìná, lórúkọ Ọmọọba Tajudeen Olùsì, ó rọ ìjọba àpapọ̀ láti wá ìyanjú sí ọ̀rọ̀ ìṣẹ́ òun òṣì ní ètò ń mi orílẹ̀-èdè Nàìjíríà lògbòlògbò. Bákan náà pẹ̀lú ìpèníjà lọ́lọ́kan òjọ̀kan lẹ́ka ti ètò ààbò, níbi àwọn ọmọ èṣù, àwọn ọmọ kàṣágà, àwọn ọmọ àṣàǹsídé, àwọn ọmọ àṣàtìṣù, àwọn ọmọ àlùsí matkale, níbi wọ́n ṣe ń kọlu àwọn èèyàn, tí wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń pa kúkúrú, pa gígùn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àkókò rí báyìí láti jẹ́ kí Tinubu kó dìde takìjí sí àwọn ìpèníjà yìí. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní ìgbàgbọ́ nínú Tinubu wípé ó kájú òṣùwọ̀n láti wá ìyanjú sí àwọn wàhálà wọ̀nyí ni wọ́n ṣe yàn án, òun àti Shettima, gẹ́gẹ́ bí olùgbàlà láti gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà là kúrò lọ́wọ́ àwọn wàhálà wọ̀nyí lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà ni wọ́n tún ké àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n kú oríire o fún ti ètò ìṣèjọba tuntun, ìjọba òṣàrà ní èyí tí a ṣẹ̀jàdálọ̀ ní ara rẹ̀, níbi Tinubu àti igbákejì rẹ̀ níbi wọ́n ti ń darí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n tẹ̀síwájú wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣàtìlẹ́yìn fún wọn o. Síwájú sí, àwọn aṣáájú náà wọ́n tún rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé àsìkò náà ti dé báyìí láti mú inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dùn láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn níbi wọ́n ti ń kojú wàhálà òun ìnira lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n ní àsìkò wá rèé láti jẹ́ kí Tinubu àti igbákejì rẹ̀ láti mọ̀ wípé iṣẹ́ làwọn wá ṣe o, láti lè mú inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dùn, kí wọ́n wo ọgbẹ́ yànmọ̀kàn tó wà lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sàn lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ, gbọ̀nàgbọ̀nà ni bí ọ̀nà tẹ́nìkan ò lè rìn tán. Ìwé ìròyìn Vanguard ló sì ní púpọ̀ ìròyìn yẹn láàárọ̀ òní.
Àwa gangan alọ́wọ́ tí a mọ̀ ń pa ẹ̀, àwa la wà nídìí ọ̀rọ̀ tó rò fi ń dún.
Nípa kí ni o?
Iléeṣẹ́ elépo orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Punch lórí ti owó tuntun èyí tí wọ́n ń ta jálá epo petrol lórílẹ̀-èdè yìí. Iléeṣẹ́ elépo orílẹ̀-èdè Nàìjíríà NNPC ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ní àyípadà ló ti dé bá iye owó tí wọ́n ń ta jálá epo petrol kan ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àtẹ̀jáde kan tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà lẹ́ka tó ń rí sí ìkànsíra ẹni pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ilé-iṣẹ́ níléeṣẹ́ NNPC, ìyẹn Garba Deen Mohammed, ló fi ọ̀rọ̀ yìí léde wípé àpòǹpọ̀fìmọ̀ṣọ̀kan iléeṣẹ́ ọ̀hún náà ni láti ṣe àtúnṣe iye tí wọ́n ń ta jálá epo kan, ìyẹn epo pẹntiró kan, lẹ́yìn tí wọ́n ní ó lọ níbàámu pẹ̀lú nǹkan tí ọjà ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ṣe sodo sínú ìwé ìròyìn The Punch, wọ́n ní lẹ́yìn wákàtí 24 tí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ wípé òpin ti dé bá owó orírọ̀wọ́ epo, òun náà ní iye owó tó ń ta jálá epo kan ló bá fò fẹ̀rẹ̀ lọ sí 600 náírà fún jálá epo kan láti 200 náírà dín 5, ₦195 tó ti wà tẹ́lẹ̀ rí. Àwọn òǹkà àkọsílẹ̀ bí wọ́n ṣe ń ta epo ọ̀hún fi wọ́n wípé kò dọ́gba, lẹ́yìn tí a ti rí ìpínlẹ̀ Borno níbi tí wọ́n ti ń ta jálá epo kan ní ọ̀tàlé ní 500 náírà ó dín 3, ₦557 ní jálá epo kan, léyìí tó jẹ́ pé ní ìpínlẹ̀ Èkó wọ́n ń tà á ní 448, ₦448. Nígbà tó jẹ́ pé ní ìpínlẹ̀ Ògùn, 500 náírà ni wọ́n ń ta jálá kan. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bákan náà ni ọ̀bọ ṣe sorí. Wọ́n ní nílùú Àbújá wọ́n ń tà á ní 543 náírà, ₦537. Wọ́n ní ní ìpínlẹ̀ Enugu òun ni wọ́n ń tà á ní 520 náírà, ₦520 fún jálá epo kan, àtàwọn ìpínlẹ̀ míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹgbẹ́ iléeṣẹ́ tó rí sí ọ̀rọ̀ epo bẹntiró lórílẹ̀‐èdè Nàìjíríà ti wá fi léde pé àwọn ti ṣe àtúnṣe lórí iye owó tí jálá epo kan yóò jẹ́ lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní ẹ̀bí àwọn kọ́ o, bó ṣe wà lọ́jà náà nìyẹn, bẹ́ẹ̀ bá ti rí ẹ máa rà á lóní kẹ̀tíkẹ̀tí nítorí ọ̀dọ̀ wọn ló ti wá. Ìwé ìròyìn The Punch ló mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá, níbi tí iléeṣẹ́ elépo orílẹ̀-èdè Nàìjíríà ti ń sọ wípé lóòótọ́ ni wọ́n ti ṣẹ̀rí ẹ̀ wípé àwọn gangan làwọn ṣe àtúnṣe iye owó tí ó dé bá owó epo títà lórílẹ̀-èdè Nàìjíríà. Ibi tó dé òun, àwa gangan la wà nídìí orò tó rò fi ń dún. Ẹnáwó gan ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Ọlọ́run á ṣàánú wa. ₦600 ni mo ra lítà lánàá. So
Ó kọ sísọ.
Èmi nígbà pé ibi ire lọkọ̀ yìí ń gbé wá rè, ibi ire àgúnlẹ̀ síbi ayọ̀ ṣá.
Ó kọ sísọ o, àtúgbọ́dọ̀ sọ nǹkan mi.
Tó àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ ẹgbẹ́ Yorùbá lẹ́yìn tí wọ́n pera wọn ní Leaders of Thought, Yorùbá Leaders of Thought, wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ ìyẹn Kashim Shettima pé kí wọ́n má ṣe dalẹ̀ ìgbàgbọ́ tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú wọn o, ní pàtàkì níbi wọ́n ṣe yàn sípò, níbi wọn yóò ṣe máa tẹ̀síwájú nínú ètò ìṣèjọba wọn o. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n nígbàgbọ́ nínú wọn ni wọ́n ṣe yàn wọ́n gẹ́gẹ́ bí àwọn tí yóò máa darí ètò ìṣèjọba lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ẹgbẹ́ náà ṣe láti ọwọ́ akọ̀wé gbogbogbò wọn ìyẹn Ọ̀gbẹ́ni Báyọ̀ Àìná, bí ó ṣe kọ̀wé náà lórúkọ Ọmọọba Tajudeen Olùsì tó jẹ́ agbátẹrù ẹgbẹ́ náà, nígbà tó ń kí Tinubu àti Shettima kú oríire, ó ní ìgbọ̀tún lélẹ́yìí jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà níbi a ṣe ń tẹ̀síwájú nínú ètò ìṣèjọba àwa ara wa. Ó ní ó fi hàn gbangba gbangba pé ètò ìṣèjọba àwa ara wa ó ń tẹ̀síwájú dáadáa o. Ó ní Ọlọ́run ló mọ bí wọ́n ṣe dépò o, torí pé Ọlọ́run ló ń fi èèyàn sípò láìjẹ́ pé bóyá èèyàn ń làkàkà fún un. Bákan náà ló jẹ́ kí ó di mọ̀ pé wọ́n gbọ́dọ̀ gbìyànjú ní gbogbo ọ̀nà láti lo àǹfààní náà ní wíwá ọ̀nà àbáyọ kúrò nínú gbogbo làásìgbò ọmọ ìyá rúdurùdu tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bára wọn o. Ó rọ Tinubu àti Shettima pé kí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run nínú ètò ìṣèjọba wọn o, àti pé gbogbo ọ̀nà ni kí wọ́n gbà láti wá ìyanjú sáwọn ìpèníjà tó wà nílẹ̀ Nàìjíríà, ní pàtàkì lẹ́ka ètò ààbò ní èyí tó ń wò họ̀rẹ̀họ̀rẹ̀ àti ìṣẹ́ òun òṣì tó ń fin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápẹ́ o. Ó ní gbogbo nǹkan yìí ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní nígbàgbọ́ níbi wọ́n ṣe yọ Tinubu àti Shettima sípò. Nítorí náà, kí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run pẹ̀lú àwọn ohun tí wọ́n ti ṣèlérí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lákòókò tí wọ́n ń polongo ètò ìbò. Ó ní nítorí náà, kí wọ́n rí i pé gbogbo àwọn ohun tí wọ́n ṣèlérí yìí ni wọ́n mú ṣẹ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Nigerian Tribune ló sì ní púpọ̀ ìròyìn láàárọ̀ òní.
Jẹ́ ń sáré mẹ́lẹ̀ yìí kó tó di pé a lọ sókè lọ́hùn-ún. Bí ó ṣe ka ìròyìn yẹn táwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pàrọwà fún aláṣẹ tuntun, bẹ́ẹ̀ náà ló ṣe rí o, nítorí wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́. Àdífá fún bí àwọn àgbààgbà bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sókè báyìí. Wọ́n ní yàgò fún àwọn ìlànà èyí tó túbọ̀ máa rẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí, tó túbọ̀ máa fi wá sínú agbami ìṣẹ́ òun ìyà lórílẹ̀-èdè yìí. Àwọn ẹgbẹ́ àgbààgbà lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ bẹ́ẹ̀ fún Tinubu. Lójú òpó ìwé ìròyìn The Punch ló ti bá jáde. Ẹgbẹ́ àwọn àgbààgbà lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn the Northern Elders Forum, òun náà ni wọ́n ti ké sí aláṣẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Tinubu pẹ̀lú igbákejì rẹ̀ Kashim Shettima àti gbogbo àwọn gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra fún láti rí i pé gbogbo àwọn ìlérí èyí tí wọ́n ṣe òun náà ni wọ́n mú ṣẹ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ ọ̀hún òun náà ló rọ Bọ́lá Tinubu láti má gbé àwọn ìlànà kalẹ̀ Léyìí tó tún máa fi kún ipò tí a ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìṣẹ́ òun ìyà lórílẹ̀‐èdè yìí, wọ́n ní kó ta kété sí o, kó sì fa àwọn ìlànà èyí tó tún máa mú wa kúrò nínú agbami ìṣẹ́ tá a ti wà. Ó ní nítorí tá a bá parọ́ tanra wa jẹ, àkókò tá a wà yìí ó jẹ́ àkókò tó jẹ́ pé nǹkan dẹrùn ká má sọ míì. Ó ní àwọn ìlànà tí wọ́n bá fẹ́ gbé kalẹ̀, kí wọ́n ròore o, kí wọ́n sì jókòó kó tó di wípé wọ́n pinnu lórí gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n bá gbé o. Wọ́n ní bákan náà òun náà ní wípé kí wọ́n fojú wò ó wípé orílẹ̀-èdè Nàìjíríà a nílò àánú púpọ̀, kí wọ́n sì ṣe àwọn nǹkan èyí tó máa mára dẹ̀ wá lórílẹ̀-èdè yìí, àti wípé kí wọ́n máa lóòrèkóòrè, kí wọ́n máa ní lọ́kàn àyà wọn wípé wọ́n ń fi àwọn àlàyé wọn ló ní kíkún ṣọwọ́ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n máa mú ìròyìn tàbí ọ̀rọ̀ kí wọ́n máa bẹ̀ lórí o. Bí wọ́n bá ti ń sọ̀rọ̀, kí wọ́n máa ṣàlàyé, nítorí kí wọ́n máa rántí gbogbo gbọ́rọ̀gbọ́rọ̀ bí wọ́n bá mọ̀rọ̀ sọ. Ẹgbẹ́ ọ̀hún ló pàrọwà yìí nínú iṣẹ́ ìkíni kú oríire èyí tí wọ́n fi ránṣẹ́ lórúkọ ẹni tó jẹ́ olùdarí ìròyìn àti ìpolongo ní ẹgbẹ́ ọ̀hún, tí wọ́n sì fi ránṣẹ́ wípé àwọn fi kí aláṣẹ Bọ́lá Tinubu, àwọn fi kí wọn kú oríire o. Ẹ fẹ́ ṣẹ̀rí ìròyìn yìí, ẹ̀nà wọ́gán ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí, níbẹ̀ lẹ ti máa rí kà dáadáa.
Ó fẹ́rẹ́ gẹ̀gẹ̀, ó dojú ọjà, ká lọ koná móhun tá ń tà. Èèwọ̀ ní ọbẹ̀ yóò gbọ́dọ̀ kan ọmọdé yìí, ó yá koná mọ́bẹ̀.
Gbogbo aláfẹ́ túbọ̀ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name when we talk of top-notch fashion, quality material. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi tó jiná tí wọ́n fa wọ original ṣe. Àwọn aago kájọ́ tó designer sunglasses, àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi ká ni ó rà, èmi ni ó mú. Mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion bíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ọ̀tì of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana 86 House of Ziana, ilé ìtajà aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to see greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tours on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourist, student visa to places like Europe, Africa? It's no big deal to Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, in a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithful. Consult us at number 9, House of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Thousands have been disappointed severally in their bid to
Ẹ káàbọ̀ padà.
Ẹ káàbọ̀.
Ojú tó níròyìn.
Ìròyìn lójú ń tó.
Ní ìkànnì Ìyámọ̀rẹ́ TV rédíò ẹ̀ rísíkà pressure kò sí níbì kan àyànyàn lágbára Ọlọ́run.
Riska àbí Riscot?
Àbí ẹ sorry, Riscot.
Riscot.
Wọn gbé mi ò gbé ìbò ó kì í ṣe Riscot.
Òní Riska ó ti pẹ́ lágboolé.
Èmi ò gbé ìbò.
Ẹ̀yin tẹ́ máa ń borúkọ ìmàrún ìmàrún Emmanuel ni.
Mo ti wá gbọ́ báyìí.
Ìmàrún.
Èwo ni kó máa fi bú ara Ṣebí go ní come.
Ìmàánú. Tẹ̀síwájú nùrù Elisa.
Go.
Elisa, Elisa.
Go ni.
Elizabeth ní Elisa, Eli.
Arábìnrin.
Risika.
Já kàròyìn, Ọlọ́run á ṣàánú ẹ̀. Ìyàwó ilé kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Kafayat Jimoh ló ti sáré jẹ̀nàjẹ̀nà dé iwájú ilé ẹjọ́ báyìí pé lóníwàrà ṣẹṣà.
Kí wọ́n tètè fi òpin sí ìgbéyàwó tó wà láàrin òun àti ọkọ rẹ̀. Ọkọ yìí ni wọ́n ń pe orúkọ rẹ̀ ní Yusuf Aliu. Ó ní gbogbo ìgbà ló máa ń lu òun, àfi bí ìgbà tí wọ́n bá lu aṣọ òfin ni o. Ìyàwó yìí ṣàlàyé nílé ẹjọ́ tó wà ní ìlú Ìlọrin. Ó ní àwọn gbéyàwó ní ìlànà ẹ̀sìn mùsùlùmí lọ́dún 2019, àwọn sì bímọ kan ṣoṣo gírogíro, ṣùgbọ́n ní báyìí ó di pókí ẹkún ajá. Ó ní ìfẹ́ tó wà láàrin òun àti ọkọ yìí, ó ní ìfẹ́ yìí ó ti kú fínfín o. Ó ní nítorí náà ìkórìíra gbáà ló kù báyìí látàrí bí ọkọ òun bó ṣe máa ń lu òun ní mẹ́sàn-án mẹ́wàá. Ó ní bí àásọ kékeré kan bó bá ti wáyé báyìí, ó ní ìgbàjúgbàmú tí kẹríkẹrí ń bá bòde ni o. Ó ní bẹ̀ẹ̀bì ìjìyà tóun lọ́nà yídì o. Nígbà tí Yusuf Aliu tó jẹ́ olùjẹ́jọ́ náà, nígbà tí ó máa fèsì ọ̀rọ̀, ó ní òun fọwọ́ sí, òun fẹsẹ̀ sí, kódà òun fi gbogbo ara tòun sí o. Ilé ẹjọ́ kó pín àwọn níyà. Òun dájọ́ ilé ẹjọ́ ìyẹn Abdulkadir Ibrahim, ó tú ìgbéyàwó wọn ká. Bákan náà ló kìlọ̀ fún ìyàwó yìí pé ó gbọ́dọ̀ dúró fún odidi oṣù 3 gbáko kó tó di pé ó tún sọ pé òun tún pàdé ọkùnrin mìíràn ní èyí tí òun yóò jẹ́ ìyàwó rẹ̀. Ó ní eléyìí ló wà nínú ìlànà ẹ̀sìn o. Bákan náà ló kìlọ̀ fún àwọn méjèèjì pé àyíṣe mọ̀ ọ́n yálà ètùtù lè gòrè gbèrègbè kẹ́tún pàdé ara yín lọ́jọ́ iwájú pé ẹ sì tún nífẹ̀ẹ́ ara yín láti sọ pé ẹ fẹ́ ṣe ìbálàjà. Ó ní kẹ́ ẹ tó lè ṣe léyìí, ẹ tún gbọ́dọ̀ ṣe àtúngbéyàwó gbogbo àwọn ètò tó yẹ kẹ́ ẹ ṣe ni o, nítorí pé bó ti wà nínú òfin leléyìí. Hàhíhà ní ìròyìn yẹn ló ń ṣe ni ìwé ìròyìn Nigerian Tribune ló sì ní ìròyìn yẹn láàárọ̀ òní.
Adéolú, Ẹ má fọwọ́ ara yín fa ṣọ̀lọ̀.
Ìyá mo wà. Èmi ò tiẹ̀ lẹ́nu ìjọ̀gbọ̀n.
Ẹ má fọwọ́ ara yín pe ṣonṣo.
Èmi kẹ̀.
Ẹ má fọwọ́ ara yín fa ohun tí ò sí.
Mi ò lẹ́mìí ìjọ̀gbọ̀n.
Akérèdọ́lù ló ń sọ bẹ́ẹ̀ fáwọn iléeṣẹ́ iléepo àti àwọn alágbàtà epo petrol.
Ó yé mi ni.
Nínú ìwé ìròyìn Daily Post, gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérèdọ́lù náà ló ti lu agogo ìkìlọ̀ fáwọn tí wọ́n jẹ́ alágbàtà epo tí wọ́n tún ní ilé epo káàkiri ìpínlẹ̀ ọ̀hún wípé kí wọ́n yàgò nínú kíkó epo pamọ́ láìta fún àwọn tí wọ́n fẹ́ ra epo. Akérèdọ́lù nígbà tí ó ń kìlọ̀ ọ̀hún, ó ní ó ti pọn dandan gbọ̀n kóun ó lu agogo ìkìlọ̀ yìí jáde fẹ́ni bá létí kó tó di pé òun padà fi ṣìkún òfin, òun fọwọ́ òfin mú wọn. Èyí ló wáyé lẹ́yìn tó ti fojú rí àwọn títò èyí tó fara wọn láwọn ilé epo káàkiri, léyìí tó jẹ́ pé ní pàtàkì jùlọ ìlú Àkúrẹ́ tó ṣe olúlu ìpínlẹ̀ ọ̀hún, níbi tí àwọn ọkọ̀ tí wọ́n tó tò lọ lóní bẹ̀rẹ̀bẹ̀. Ó ní nígbà tóun súnmọ́ bẹ̀ tóun pinrọrọ lòun béèrè wípé kí ló ń ṣẹlẹ̀, lọ́ba sọ fún òun pé epo mà ló wọ̀n, àti wípé ìwádìí tóun ṣe fi wọ̀n wípé àwọn ilé epo yìí ní epo ṣùgbọ́n tí wọ́n kọ̀ láti tà á. Ọ̀rọ̀ yìí òun náà ló fi léde látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn rẹ̀, ìrìn Richard Ọlátúndé. Gómìnà ọ̀hún pàṣẹ wípé gbogbo ilé epo ní ìpínlẹ̀ ọ̀hún tó bá ti kọ̀ láti ta epo tó wà nínú àgbá wọn, tó dẹ̀ jẹ́ wípé àwọn èèyàn tó tò púpọ̀ sílé epo ọ̀hún, ẹ lọ ṣá alágàdàgodo pa, ẹ tì í pa. Bákan náà òun náà ni Akérèdọ́lù ló ti gbé àwọn tí wọ́n jẹ́ àwọn agbófinró, àwọn tí wọ́n máa rí sí fífi àwọn ilé epo ọ̀hún fífi wọ́n jófin ní ìpínlẹ̀ ọ̀hún léyìíkéyìí tó bá ti ti epo ọ̀hún pa láìta. Ìwé ìròyìn Daily Post ló mú kúlẹ̀kúlẹ̀ ọ̀hún lóní kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí lóní lọ́dọ̀ láàárọ̀ yìí.
Ìròyìn eléyìí ló ń ṣe ní níhà híhà jogun omi jogun ó sinmi. Wọ́n náwọn ò ní jogun omi, wọ́n náwọn ò ní jogun ó sinmi tó ó kù yín ó kọ lọ́hùn. Gẹ́gẹ́ bí a ti kà á pé àwọn ọmọ èṣù, àwọn ọmọ wòlùbíṣà, àwọn ọmọ kàṣáńgà, àwọn ọmọ àlùsì, àwọn ọmọ matikali ògbìngbì agbébọn ajínigbé ni wọ́n ti tún pa àwọn èèyàn kan. Bákan náà ni wọ́n tún pa ẹni tó jẹ́ ọ̀gá ẹ̀ṣọ́ aláàbò sósè tí wọ́n ń pe orúkọ ẹni yìí ní Ògúnrìndé Saheed. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní abúlé kan tí wọ́n ń pè ní abúlé Awo ní orílẹ̀ Ìmọ̀ níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn wa níbí báyìí. Ńṣe làwọn ọmọ èṣù yìí ni wọ́n wà nínú aṣọ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì kọlu àwọn èèyàn tó wà nínú oko. Àwọn èèyàn tí wọ́n ṣiṣẹ́ lóko yìí ni wọ́n lé ní 200 lákòókò tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí tó wáyé. Ìròyìn ṣàlàyé pé àwọn ọmọ èṣù àlùsí náà wọ́n gbìyànjú láti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà gbé, ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ èjìká tí ò jẹ́ kẹ́wò jábọ̀, ọpẹ́lọpẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò Bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n pa àwọn èèyàn, lẹ́yìn náà ni wọ́n tún jí àwọn èèyàn méjì gbé lọ. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, ẹni tó jẹ́ gíwá òun ọ̀gá àgbà fún àjọ SOSAFE ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Sọjí Gazalo, ó ṣàlàyé pé àwọn òṣìṣẹ́ òun darapọ̀ láti dáàbò bo àwọn èèyàn tó ń ṣiṣẹ́ lóko yìí nígbà tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí tó wáyé, níbi ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá DPO Lẹ́kùn Owódé ṣe kàn sílé iṣẹ́ ẹ̀ṣọ́ SOSAFE láti jọ fọwọ́ kún ọwọ́ lórí iṣẹ́ láabi táwọn eléṣù ènìyàn náà ṣe láti dẹ́rọ̀ wọn. Ó ní yàtọ̀ sí bí àwọn eléṣù ènìyàn yìí bí wọ́n ṣe pa àwọn èèyàn, ó ní síbẹ̀ náà wọ́n sì tún jí àwọn èèyàn méjì gbé lọ. Ìròyìn yẹn ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ìwé ìròyìn Vanguard ló ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn. Ìròyìn yẹn ló sọ pé ìtànṣán oòrùn á fi yín hàn, ìtànṣán oòrùn á fi yín hàn.
Bí ìròyìn ọ̀hún ṣe ń kó gbá wọlé, ẹjẹ́ ń sáré mẹ́lẹ̀ yìí nínú ìwé ìròyìn The Punch. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti gbaṣọ lọ́rùn ẹnìkan tó jẹ́ sájẹ́ǹtì iléeṣẹ́ ọlọ́pàá látàrí wípé ó lọ ẹnìkan lọ́wọ́ gba owó léyìí tó jẹ́ ó dín díẹ̀ ní 100 ẹgbẹ̀rún lọ́nà 100 náírà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́rú ni wọ́n ti kéde wípé àwọn ti yọ ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá, Sergeant Ekpo Shimuyere, àwọn ti yọ kúrò níṣẹ́ gẹ́gẹ́ bí ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀, wọ́n ní ọlọ́pàá ọ̀hún náà ni ó ń ṣiṣẹ́ ní ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ṣógúnlẹ̀, léyìí tó jẹ́ pé ìjìyà yìí wáyé látàrí wípé ó lọ́ ọkùnrin kan, ọ̀dọ́mọkùnrin kan lọ́wọ́ gba owó. Owó ọ̀hún náà ló jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 198 náírà, ìyẹn ₦98,000. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀, ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, ó sọ̀rọ̀ fáwọn oníròyìn wípé ṣe rí ọ̀rọ̀ tiẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀ nígbà tẹ́ni tó jẹ́ ọ̀gá àgbà ẹ̀ka tó ń rí sí ìwà ìbàjẹ́ léyìí tó ń fi àwọn ọlọ́pàá ọ̀hún jófin níléeṣẹ́ ọlọ́pàá òun náà ni wọ́n ti tú gbogbo aṣọ àti gbogbo dúkìá tó jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ti tú lára ọkùnrin ọ̀hún, tí wọ́n sì jíwèé lé fún wípé kọrí sọ̀nà lé, máa lọ àfẹ́ nínú iṣẹ́ ọlọ́pàá mọ́, nítorí irú yín náà ní kàńdá tó ń ba iṣẹ́ yìí jẹ́. Nígbà tó ń sọ̀rọ̀, wọ́n ní ẹni tí ó mú ọ̀hún, òun ló kọ́kọ́ gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Wọ́n ní nígbà tó gbà á tán, tààràtàrà ló lọ wo àpò àsùnwọ̀n arákùnrin ọ̀hún. Wọ́n ní ó bá a wípé ó ní owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 100 nínú àkáǹtì rẹ̀. Ló bá lọ sí ibi tí wọ́n ti ń gbowó tá a mọ̀ sí POS, nínú owó tó tó ₦100,000, ló bá ṣe ₦98,000 kúrò nínú àkáǹtì ọ̀hún. Ó ní gba ₦2,000 yìí, máa fi wọkọ̀ lọ kó o sì jẹun ń bẹ̀. Nígbà tí arákùnrin yìí ó gbà á mọ́ lọ ní ó kọrí sí iléeṣẹ́ ọlọ́pàá láti fi lọ tó ọlọ́pàá létí. Wọ́n ní lógé ọgbọ̀n ní ìwádìí ló ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún tí ajé ìwà àbàjẹ́ yìí tó sì ṣí mọ́ ọlọ́pàá ọ̀hún náà lórí. Wọn ní torí ìdí èyí ni wọ́n ṣe júwe ilé fún un pé máa lọ lé o, kó o máa lọ ṣararin dín èyí tó ṣe nínú iṣẹ́ ọlọ́pàá ó tó lọ́ fàbọ̀ sílé. Ìwé ìròyìn The Punch ló ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn lọ́dọ̀ láàárọ̀ yìí.
Àdúgbò kan n'Ìbàdàn, Fẹ́lẹ́lẹ̀ yọ̀ọ̀gbà à ń gbà tá a dẹ̀ wà kékeré, a máa ń gbá bọ́ọ̀lù kan, a máa ń pè bọ́ọ̀lù Fẹ́lẹ́lẹ̀. A bá ti gba owó, bá ti bẹ́ ṣàkìṣàkì dáàdì, ó ti gba bẹ́ẹ̀ nìyẹn fún bọ́ọ̀lù Fẹ́lẹ́lẹ̀.
Ó mo like ẹ̀, kò gba gbogbo 100,000, ó jọ Adéolú, ó wá fún ní 2,000, epo tí wọ́n gba 2,000 epo fún ọmọ tó ìwọ ló jọ.
Èmi àti àtàn ní àwọn ọmọ Kàsáńgà.
Ṣùgbọ́n báyìí pé ṣe ni wọ́n fún ní àmì Wọ́n fi lámì ẹ̀yẹ ìdálọ́lá wa ní ọmọ ìlú yìí.
àwọn ọmọ Kàsáńgà ló wà. Adéolú, àwọ̀ wa tá à ń jẹ́ Adéolú, èèyàn rí ni wá, ọmọlúwàbí ni wá.
Ṣé mo yẹrẹ lélẹ́yìn jẹ́?
Jẹ́ kí n lo eléyìí kí n ṣe lóní fẹ́rẹ́fẹ́ láti máa fi káàdì ìròyìn nílẹ̀, níbi tí a ti kà pé ẹ̀ka kan tó rí sí ìròyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti parọwà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n ṣe sùúrù pẹ̀lú bí Tinubu ṣe kéde pé sísanwó yíyọ owó orí owó ìrànwọ́ orí epo láti máa san lọ pé ó ti dópin báyìí. Ẹ̀ka náà wọ́n ṣàlàyé níbi wọ́n ti fi sójú òpó ìkànnì Twitter rẹ̀, wọ́n jẹ́ kó di mọ̀ pé kì í ṣe pé yíyọ owó orí owó ìrànwọ́ orí epo yìí kì í ṣe pé ó jẹ́ tuntun sí ìjọba tí a ṣẹ̀ ní nílẹ̀ Nàìjíríà àti ìjọba tó ṣẹ̀ kọjá lọ. Wọ́n ní tá a bá rántí dáadáa, wọ́n ti ń sọ nípa rẹ̀ pé ó ṣeé ṣe kí ó dópin nínú oṣù kẹfà, nítorí pé oṣù kẹfà ni ìjọba tó kúrò lórí àpèrè ló san owó náà dé. Bákan náà lẹ́ka yìí ló tún sọ̀rọ̀ pé ètò ìṣèjọba tó kọjá ti fi sínú ètò ìṣúná láti oṣù kìíní dé oṣù kẹfà ọdún yìí, léyìí tó túmọ̀ sí pé láti oṣù keje tó ń bọ̀ lọ Ni kò ní sí àǹfààní láti máa tẹ̀síwájú nínú sísan owó orí ìrànwọ́ orí epo náà mọ́. Wọ́n ní ṣùgbọ́n fún oṣù kẹfà tí a wà yìí, ó yẹ kí ó sì wà gẹ́gẹ́ bí ó ṣe wà, nítorí pé ó ti wà nínú owó tí ìjọba tó lọ tó pèsè. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ torí àkókò wa. Ìwé ìròyìn Business Day.
Lápá ọ̀dọ̀ mi ń bí jẹ́ ń sáré mélé yìí. Gbogbo òbí, gbogbo ìgbà la máa ń sọ fún wa wípé ẹ jẹ́ a máa kọ́ àwọn ọmọ wa dáadáa, ká sì máa bójútó wọn, ká máa wo àwọn ìrìn wọn o. Nípínlẹ̀ Ògùn, ọwọ́ tẹ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ mẹ́rin tí wọ́n fi ara wọn wọ ẹgbẹ́ òkùnkùn nípínlẹ̀ Ògùn, ìyẹn nílùú Abẹ́òkúta náà níròyìn yìí ló ti ṣẹ̀ wá. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ mẹ́rin tá a mọ̀ sí primary school nílùú Abẹ́òkúta tó ń ṣe olúlu ìpínlẹ̀ Ògùn, àwọn mẹ́rin ọ̀hún ni ọwọ́ ti tẹ̀ ọ́ tí wọ́n lọ́wọ́ nínú ìwà ẹlẹ́gbẹ́ òkùnkùn lákòókò tí wọ́n ń fa ẹnìkan tí wọ́n tún fà á wọnú ẹgbẹ́ ọ̀hún. Ìròyìn jẹ́ kó di mímọ̀ pé ní ọjọ́rú òun náà ni ajé ìwà yìí ló ṣí mọ́ àwọn ọmọ yìí lórí. Wọ́n ní ẹnìkan tó ń gbé ní àdúgbò tí àwọn ọmọ ilé ẹ̀kọ́ àwọn ọmọ yìí wà náà ló fura pẹ̀lú bí àwọn ọmọ yìí ṣe ń pe àwọn ọ̀fọ̀ àti ògìdì lóríṣiríṣi, tí wọ́n sì mú àwọn oríṣiríṣi nǹkan èyí tó dàbí ògùn dání. Ó ní arákùnrin ọ̀hún tó fi orúkọ rẹ̀ pamọ́ ní òun ò fi kan ṣe méní kò ṣe méjì, ó tọpasẹ̀ àwọn ọmọ yìí títí lọ dé ilé ẹ̀kọ́ wọn ni. Ó ní nígbà tó wọlé ẹ̀kọ́ tán lòun lọ fi tó ọ̀kan nínú àwọn olùkọ́ wọn létí kó tó di wípé wọ́n gbé ọ̀rọ̀ ọ̀hún sétí ọ̀gá àgbà àwọn ọmọ ọ̀hún. Wọ́n ní nígbà tí wọ́n pè wọ́n ni wọ́n jẹ́wọ́ wípé lóòótọ́ òun ni àwọn máa ń fa ara àwọn wọ inú ẹgbẹ́ òkùnkùn yìí, léyìí tó ní pé àwọn máa ń sábà ṣe nínú àwọn igbó níbi tí èèyàn ò ti pọ̀ sí. Wọ́n ní níbẹ̀ ni àwọn bá ti mú àwọn táwọn fẹ́ fàwọ́ ẹgbẹ́ yìí, àwọn á mú wọn lọ síbi dágbá, àwọn á lù wọ́n nílùú bàrà. Wọ́n ní lẹ́yìn eléyìí làwọn máa kọ́ wọn láwọn ògèdè àti ọ̀fọ̀ kọ̀ọ̀kan, wọ́n á sì jẹ àwọn nǹkan àti mímu. Bákan náà ní sísín ara náà yóò wá. Ẹ̀gbọ́n, níbo làwa balẹ̀ àyédè? Ó lágbára o. Ìwé ìròyìn Platform Times ló mú ìròyìn yìí wá níbi táwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ilé ẹ̀kọ́, wọ́n ti ẹ̀ wá dàgbà ju àrírú ẹ̀ rí.
Àti wá ṣe nǹkan
bóyá ọdún 14 wọ́n fara wọn wọ ẹgbẹ́ òkùnkùn.
Ọmọ ọdún 10, 12, àwọn ọmọ kéékèèké.
Wọ́n á Wọ́n á fúnra wọn ní àwọn nǹkan jẹ. Wọ́n ní wọ́n á nà wọ́n. Lẹ́yìn tó bá ti nà wọ́n tán, wọ́n á kọ́ wọn ní àwọn ọ̀fọ̀ lóríṣiríṣi. Eléyìí ni wọ́n fi ń sàmì sí.
Àwa òbí a níṣẹ́ ṣe.
Ó tún wá ní èdè tí wọ́n tún jọ máa ń sọ fúnra wọn nínú ẹgbẹ́ yẹn. Nígbà tí àwọn ọmọ ilé ẹ̀kọ́ primary school bá ti bẹ̀rẹ̀, tó bá fẹ́ wá dé Higher institution ńkọ́?
Primary school. Tó bá dé institution ńkọ́?
Ah, ó máa ti lágbára. Ẹ jẹ́ á kọ́ àwọn ọmọ wa.
Ìyẹn nìkan kọ́, àwọn ọmọ tí àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ ọwọ́, àwọn ọmọ kéékèèké náà, àwọn ọmọ mẹkáníìkì, àwọn vulcanizer, ọ̀pọ̀lọpọ̀ náà ló kú wà nínú ẹgbẹ́ yìí.
Kọlọ̀.
Ìpele lẹ́yìn sí gbogbo àwọn òbí pé a níṣẹ́ ṣe. Bákan náà, àwọn ẹ̀ṣọ́ aláàbò wa, kí a túbọ̀ sàkété kán túbọ̀ sàkété mápá láti lè fọ̀lú mọ́, torí àwọn ọmọ pínpín, àwọn ọmọ ìpẹ́ẹ̀rẹ̀, àwọn ọmọ kéékèèké tí wọn ò tí ì yọ lójú ara tán ti bẹ̀rẹ̀ sí ní hurúwà báyìí, tí wọ́n bá wá dàgbàlagbà nǹkan, ṣé wọn ò ṣe egun òjì?
Bẹ́ẹ̀ ni o,
Ẹ wo ọ̀rọ̀ náà, ó kọ sísọ gẹ́gẹ́ bí
Lákòókò táwọn ẹgbẹ́ wọn bá wà lórí ìlà, àwọn máa wà níbì kan níbi tí wọ́n ti Wọ́n sì náà wà ilé ẹ̀kọ́ primary.
Wọ́n sì náà wà nílé ẹ̀kọ́.
Ẹ wo, kọ́lọ́n kó ṣàánú wa.
A lè torí àwíjàre kí tó tán lẹ́nu.
Ọlọ́run á fún wa Ọlọ́run á fún wa láwọn ọmọ ìtọ́ káwa náà ká ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí òbí.
Àmín o, àmín o.
Ẹ ṣé o. Níbí la ó ti máa ṣẹ́nu dúró, tá a ti máa ṣẹ́nu ró lórí ìròyìn ojú ohun tó láàárọ̀ yìí. Ẹ má gbàgbé pé oṣù tuntun tá a mú yìí, ẹ jẹ́ a tẹ̀ kẹ́sẹ́kẹ́sẹ́, ká tẹ̀ pẹ̀lẹ́, ká rántí wípé gbogbo nǹkan náà ló máa padà bọ̀ wá dẹ̀rùn. Bó pẹ́ bóyá, lálá tó ròkè ilẹ̀ ló ṣì ń padà bọ̀ wá. Lórúkọ gbogbo àwa tá a jọ ṣètò ẹ, Olúwafúnmiláyọ̀ Riskat òun náà wà bí àrán ni bánidébẹ̀, àbí kí lorúkọ ẹ̀?
Àrán ni bánidébẹ̀.
Àrán ni bẹ́ni débẹ̀ ó wà ń bí àrán ni gbàtọwọ́ ẹni.
Àwọn ọ̀gá nìyẹn.
Bákan náà, Olúwafisáyọ̀mí Ajíbọ́lá òun náà wà bí.
Wọ́n ló dẹ̀ túmọ̀ yẹn, àrán ni Irú tágì wo wá nìyẹn báyìí?
Ṣọwọlé Moshood, mo mọ nǹkan tí mò ń sọ, Ó ti yé mi àtẹnitá àjọ ń sọ.
Ìsọnù ọmọ. Àrán ni gbàtọwọ́ ẹni.
Ṣọwọlé Moshood SMD Sports òun náà, bó tiẹ̀ jẹ́ pé ó fẹ́ ṣe àwọn nǹkan kan, ṣùgbọ́n nígbà tá a ti já lẹ́gbàá, ajá lọ́rẹ́, ó yẹ ajá pa.
Ó lọ, ó bọ̀ bí ilẹ̀kẹ̀.
Ẹ wọ, ẹ ṣé o. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, pàdé wà wò bí ọjọ́rọ̀.
Ọládòkè Adéolú ń lorúkọ tèmi, èmi lọ́mọba gúnlóyè bí òyìnbó ogunlẹ̀jú àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóye. Lágbára Ọlọ́run, oṣù yìí, ọ̀sẹ̀ yìí á dùn fún wa, gbọ́ngbọ́n akànṣe bẹ́ẹ̀ kẹ̀ òkèlè wa á máa pọ́n dòǹdẹ̀ fọ́bẹ̀ àdídùn. Ẹ ṣeun, ẹ̀ lẹ́ńbẹ̀ wọn.